Deuteronomy 7:4.
Wòlíì, ah, well done, sir.
Bàbá ìjọ.
Bàbá mi yà, wòlíì bàbá Fọ́yẹ̀mú.
Ẹ pẹ̀lẹ́, ẹ sì kú ìjọsìn.
Àwa nìyẹn, sir. Òní ni Saturday, sir.
Ọ̀la ní Sunday.
Exactly, on behalf of gbogbo àwọn congregation no church náà fi exactly náà fi rán èmi bàbá Jasper pé kí n wá ṣaṣojú wọn lọ́dọ̀ yín, pé kí ni àwọn nǹkan tí àwọn máa mú wá ní ọ̀la o sí source, torí n tó ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ ó ń dẹ́rù mọ́, ṣùgbọ́n àwọn nídìí ọ̀dà látọ̀dọ̀ yín before káwọn tó kú onú ilé.
Àwọn Jẹ́ ká fi wo nìkan mú Bíbélì wọn sọ́wọ́ ọ̀tún.
One Bible.
Ẹlẹ́ẹ̀kejì, nìkan ra ọ̀pọ̀lọpọ̀ kòbókò.
What?
Òun la pín, la máa pín fọ́mọ ìjọ.
Ok, kòbókò la máa pín fún àwọn ọmọ ìjọ. That's number two.
Sórí ìwọ gan tó jẹ́ bàbá ìjọ, kókó kùmọ̀, kùmọ̀ ló máa lò.
Àwọn kwaya kọ́?
Sórí àwọn kwaya àtàwọn usher yẹn, sọ fún wọn tó bá lówó kan lọ rèé yá ìbọn AK-47 àtàwọn bàárẹ̀ àwọn, wọ́n gbọ́dọ̀ guide mi o, wọ́n gbọ́dọ̀ guide mi dáadáa.
Ìbọn, kòbókò and so on, many things ní material. Okay, so bọ̀ wòlíì o, ọ̀rẹ́ ti wá ń dàrú. Ńgbà tí àwa bá kó ìbọn àti kùmọ̀ pẹ̀lú àwọn usher tá a kó gbogbo ẹ̀ sínú bẹ̀, kí ni ẹ̀yin wá fẹ́ get? A sì máa protect yín.
Wo, èmi gan ti múra mi láti lé wo kan.
Jésù!
Wo kan.